Náà ló Zàgàzà Zàgà ló logistics na bàbá. Nínú kọ́lẹ́jà ní gbogbo ògbó Zàgà ló ṣòun ló jẹ ọ̀gá wọn. Gbogbo rẹ̀ kọ́kọ́ ní òun. Bàbá òṣèlú ọ̀rọ̀ dànù ẹ̀yọ́ náà yóò sí. Òṣàlù sí kẹfà àti gbogbo ayé mọ̀ mi. Ìgboro ńlá tó lọ fà
Wọ́n ní kọ̀nẹ́ẹ̀tì lágbè sọ́mọ́ ńlá ni.
Bí ọ̀pẹ́ẹ̀tì sáwọn orúkọ bá mi já o. Pàdé ọ̀gẹ̀dẹ̀ kò tún jẹ̀mú láyọ̀ ni. Gbogbo darí lókun ṣubú àbùkà. Ọlọ́wọ́ ẹ̀kọ́ bàbá
fún wọn ní
sọ́wọ́n ní táwọn yẹn sọ bàbá olówó.
Ẹ̀yẹ́lẹ́lẹ́mẹ̀ yìí
Wọ́n ọmọ tó ga jù lábáyìí. Kò lákọ́ mọ́tò ló lè lórí áìláńdì. Ọba ló sì rìn nínú àlọ́ lẹ́lẹ́lẹ́. Ìlọ́jà bóòsì níbi ẹ̀kọ́ bàbá olówó. Èèyàn láàrin mọ́tò pọ̀ àwọn pásítọ̀. Èèyàn mọ́sùmọ́nì mọ̀ṣọ́wọ́sù ìní. Òun lèèyàn bí ọlọ́run lọ́rọ̀ mi. Èèyàn yọ mí ní SARS lórí ọmọ sàlámì mi. Jẹ́rìí ká má sàlámì mi. Èèyàn yọ mí mi náà ni. Èèyàn tí ló wú lè yọ. Bàbá òsì ní ọdún sọ àlàyé. Èèyàn láàrin mọ́tò wọ́ọ̀tà lásán. Èèyàn mọ́sùmọ́nì mọ̀ṣọ́wọ́sù ìní. Èèyàn lèèyàn bí ọlọ́run lọ́rọ̀ mi. Èèyàn yọ mí ní SARS jẹ́rìí ọmọ sàlámì mi. Lásìkò ẹ̀dá ò tí tó ọ̀rọ̀ gbèsè ayé kò ní bàbá ìná. Lásìkò ẹ̀dá ò tí tó ọ̀rọ̀ gbèsè ayé kò ní bàbá ìná. Lásìkò ẹ̀dá bá wà tó bọ̀ ọ̀rọ̀ gbèsè ayé alábàárà tuntun. Lásìkò ẹ̀dá bá wà tó bọ̀ ọ̀rọ̀ gbèsè ayé
Àwọn àmàlẹ́ tuntun.
ọ̀rọ̀ gbèsè ayé
Alájọbí iná.
Lásìkò ẹ̀dá bá ti tó bọ̀ ọ̀rọ̀ gbèsè ayé
Alájọbí iná.
Àwọn bá ọ̀nà tó pé tó lò ìgbésí ayé àwọn ọmọ. Ìbéèrè pọ̀pọ̀ sí bá lè wò. Aláwọ̀ mi sáré tó jẹ́ ìhùn méjì. Ìbéèrè kékeré yìí ní Cleveland. Ó ti di ìlú ní orí ìṣẹ̀pẹ̀tẹ̀. Ọkọ̀ bọ̀dù ní sáré ìlú ní Manta. Aláyé ọlọ́dẹ sáré ìlú ní ìmọ̀ṣẹ́. Bùkọ́lá bàbá kí wọ́n di wẹ́yìn sọ̀rọ̀ làwọ̀ wa. Ẹgbẹ́ tẹ̀lé yẹn ní aláyé mi gbáàgì. Ìyẹn lè yan